Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé olórí ibú làwọn kan ni tí ì bá wá síbẹ̀. Ẹ wo adúrú àwọn èèyàn tí wọ́n pè mí, tí wọ́n láwọn lọ́rọ̀ tí wọ́n fẹ́ sọ. Ẹ wo éèjì wọn, ẹ wo àwọn ìyá yìí, ẹ wo àwọn bàbá yìí. Inú àwọn tó dúró yìí, àwọn ẹ̀gbọ́n Lukumanu ń bẹ ń bẹ o, àbúrò rẹ̀ ń bẹ ń bẹ. Kẹ́nìkan wá sọ pé kí n mo ṣe dáwọn ìyá yìí lóhùn, ọ̀fẹ́ látúbọ̀tán rẹ̀ àtàwọn bàbá yìí, torí àwọn eléyìí sọmọlé ayé lára wọn ni ẹ kí lọ wá lọ family house wọn. Àwọn eléyìí kì í ṣe inú family house wọn wà. Gbogbo àwọn tẹ́ ẹ rí yìí kì í ṣe inú family house ni làwọn gbé, kì í ṣe bẹ́ẹ̀ wọ́n bí wọn sí. Ẹ fẹ́ káwọn ẹlẹ́lẹ́ni, ẹ fẹ́ fọ́ dáwọ́ bò wọ́n lẹ́nu, ẹ fi bàyè wọn jẹ́. Wọ́n sọ̀rọ̀, gbogbo àwọn eléyìí wọn yìí ṣe ọmọ inú ilé, gbogbo àwọn bàbá yìí ṣe ọmọ inú ilé. Àwọn mìíràn bẹ tí wọ́n jókòó nígun, tí wọ́n tún jókòó ń bòmí ò yàtọ̀ sáwọn eléyìí tí wọ́n jókòó nígun ẹ̀yìn. Tẹ́ ẹ bá wo fídíò yìí dáadáa, gbogbo wọn lẹ́rìí. Ẹ wá ń sọ pé ẹ kí ni wọn náà wà lọ lé wọn. Tó o bá ní pírọ́bílẹ́mù ńlé tí gbẹnu lọ́mọ sọ̀rọ̀, kí ló dé táwọn náà fi pé inú ẹ̀mí àti wọn ta lọ́kọ́ post videos online? Ẹ wá dúró àwọn eléyìí yàtọ̀ sáwọn péréte títì. Ẹ wò wọ́n, ẹ gbọ́ nǹkan tí wọ́n wí, kẹ́ ẹ tún gbọ́ dáadáa tọpọlọ yín ọba ṣiṣẹ́.
Sallu ala nabiyil karim. Àwa Ayílára la wá sí bíbà yìí. Àwa ṣe àlàyé fún àwọn tí a fún ní bíbà yìí, tí wọ́n ń lo bíbà yìí temporary, láti sọ fún wọn pé ibi tí wọ́n ń lò yìí o, fúngbà díẹ̀ ni, tó bá yá fẹ́ iṣẹ́ lórí ẹ̀. Wọ́n yìí ti fún wọn notice láti nǹkan bí ọdún 2 sẹ́yìn. Ẹ̀ ní ìyàlẹ́nu aláti mọ rá àwọn kan láti sọ fún wọn yìí pé wọn ò gbọdọ̀ kú ò. Ẹnu bá fẹ́ lé wọn, kán jẹ́ káwọn gbọ́, wọ́n ń gbó wọn láyà. Kángun kángun kángun, kálukú ló ní kángun rẹ̀. Kò sí bí ìdílé ó ṣe wà tá à ní ní ká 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 ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀. Àwọn kan níbí, ẹ̀dẹ̀ àwọn kan lèyí, ẹ̀dẹ̀ náà àwọn kan ló wà nínú, àwọn kan ló níbí, àwọn tó sì níbí ni wọ́n ṣetán láti fẹ́ lò. Wọ́n ti wá bá wọn láì ṣàlàyé fún wọn. Làwa ṣàlàyé fún àwọn tí ń lo bí pé ẹ̀yin kọ́ o, ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò síjà, kò síta pẹ̀lú àwa yín, àwa yín sóúnjà fún yín lónìí. Tá a bá ti ṣetán, tí táìmù gbà tá a fẹ́ lu bí bá ti tó, ẹ kẹrù yín. Nídìí eléyìí ni pé gbogbo ìgbà tá a bá fún yín dà, ìwé ń bọ̀ tá a fún olúkálùkù tí déètì ìgbà tá a sì fún wọn wà ń bẹ̀. Tí ìwé bá ti tẹ̀ wọ́n lọ, jọ́ tá a bá dá kò ní léjọ́ kan, ikún ó kò ń bí kò ní léjọ́ kan.
Ẹ bàbá, ìbéèrè tí a fẹ́ bi yín léèrè. Ẹ kí ni ìdí gàgà, kí ni àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ tí ṣe mọ̀ pé ẹ̀yin lẹni bíi lánàá, ẹ̀yin lẹni bíi lónìí, tẹ́ ẹ̀ ṣe fídíò, tẹ́ ẹ̀ pé àwa pé káwá bá yín gbé ọ̀rọ̀ sórí afẹ́fẹ́, kí ni àwọn nǹkan tẹ́ ẹ dọ́gbọ́n gbọ́ tẹ́ ẹ fi wò pọ̀ yẹ kí ọ̀rọ̀ yìí kí gbogbo ayé ọgbọ̀?
Bẹ́ẹ̀ ni, n tá a gbọ́ náà ni pé àwọn ìdí kan wá ń bá wọn bíbà yìí láti máa fọwọ́ sọ̀yà fún wọn yìí pé wọ́n yá wọn lò ní. Nínú ìtàn Ayílárókè àgbẹ̀dẹ ní kálukú ti ṣẹ̀. Gbàtà yóò gbà àwọn bàbá bàbá wa mọ́ ni wọ́n wá tọrọ ààyè ń bí. Ó sì níbi tí wọ́n fún olúkálukú, àbí òye yìí, ó níbi tí wọ́n fún olúkálukú. Wọ́n fún àwọn eléyìí náà níbí báyìí ni. So tí wọ́n anything wọ́n lè ṣe tí wọ́n àsìkò ìgbà tó yẹ Ọlọ́run bá kẹ́ wọn, tí wọ́n bá fẹ́ gbé nàró láti yí pé tọ̀ káwọn develop ẹ̀, ẹnìkan ò wá lè ti ẹ̀dẹ̀ kan wá kó sọ yìí pé àwọn fọfọmọfọlá rẹ̀ pé wọn ò láṣẹ lórí ẹ̀, àwọn gbà á lọ́nà wo tó fẹ́ rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbà láàfíà láàyè. À ń rọgbọ àwọn tí wọ́n bá ń ṣerú eléyìí, wọ́n lọ jòkó jẹ́. Ọmọ ìyá ọmọ bàbá kan náà ni wá. Èṣù ló dé, yóò sì lọ, olóògùn Ọlọ́run yóò lọ. Àmọ́ ká má ṣe nǹkan tó jẹ́ pé á fi ní banilẹ́jọ́ wájú Ọlọ́run ọba. Ká bẹ̀rù Ọlọ́run ṣùgbọ́n tí yẹn ọba sí mọ́ gba tiẹ̀ tẹnìkan mọ́ tiẹ̀ dúró níbi tí Ọlọ́run bá fi ọ́ sí. Kò jẹ́ gẹ́gẹ́ bí àlàyé ń tá a gbọ́ tá a fi dìde wá bíbà yìí.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mọ́ sọ̀rọ̀, mọ́ sọ̀rọ̀, mọ́ sọ̀rọ̀, àwọn ìsọ̀rọ̀ wọ́n máa ń bú wa lórí kíní ìyàwó ìsọ̀rọ̀, kò sí ní tọ́kàn wá tọ́lá wọ̀ fẹ́ jẹ́ àfẹ́ díyà wájú Ọlọ́run ní táwọn àbáyé ti ń tó bọ̀ káwá sọ pé àlàfẹ́ bàjẹ́ èyí ò jìyà. Àmọ́ fún ìyàlẹ́nu, bàbá yìí wá bá wọn tí wọ́n ta fún ilẹ̀ àìsàn pé kí wọ́n kò tipẹ́tipẹ́ tí wọn ò dáhùn. Àwọn káwọn ní wọ́n fọwọ́ sọ̀yà fún wọn pé wọ́n ní bá mọ́gàjì kan ní káwọn má kú ò Tí wọ́n bá lé àwọn ọ̀gbọ́dọ̀ kú ò pé tí wọ́n sì fẹ́ rí àwọn kí wọ́n bá wọn ṣèpàdé nínú ilé. Ẹni tó wá jẹ́gbọ́n mi láwọn bá wọn ṣèpàdé ọ̀tẹ̀ ń tà wọn, wọ́n sì tún bá wọn nù skul lánàá. Àfi kó wá darapọ̀ mọ́ wọn, kò lè ṣeé ṣe. Á sì darapọ̀ mọ́ wọn. Àwa la níbí, bàbá ńlá wa ló níbí. Tó ti yé yín, tí wọ́n bá ń gbọ́ ara lamọ̀, ara lamọ̀ tànà kọ́ bàbá rẹ̀ ní jára lamọ̀. Ọmọ èké àdúgbò mọ̀ pé ara lamọ̀ ló níbí. Àwọn kan náà sì tulẹ̀ fún wọn. Àwọn tí wọ́n tulẹ̀ fún bàbá ńlá bàbá wọn náà tulẹ̀ fún bàbá ńlá wa tí a náà. Wọ́n jọ tulẹ̀ fún wa ni. Tó bá wá sọ pé túláàsì wọn náà wọ́n kápá nù wọn ní àdúgbò yìí. Àwọn tí wọ́n tulẹ̀ fún wa ń bẹ ládùúgbò wọn ètí ìkú tán. Torí náà ńkọ́, àwa làwa ní kí wọ́n ti wá àfẹ́jú sí wọn o, kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àwọn tí wọ́n sì fún bí náà, tí wọ́n bá láwọn fẹ́ máa ṣèpàdé ọ̀tẹ̀ wọn ọ̀tẹ̀, kí wọ́n kò ń bí ni o, kí wọ́n kò ń bí ni. Bí ẹ ṣe fún abáwá wọn lẹ̀, òkè àgbẹ̀dẹ láti wá, ìgbàtà yóò gbà wá mọ́ níbẹ̀, iná wá tú bíbà yìí fún wọn. Wọ́n sì àfọwọ́ lọ alẹ́ gbàtẹ́ ti gánà dé pé ẹ̀yin lẹni àbáyín ló fún wa nílẹ̀. Níbo làwọn wà? Bàbá wọn gangan gan bo lọ́wọ́ gbogbo sàárẹ̀ àwọn àbá ńlá wa ní àyè. Inú bẹ́ńbì ọjà aláyọ̀ ọlọ́wọ́n bá nǹkan wa jẹ́.
Ọ̀yá wọn máa sọ.
Àsàlátà ìyá ànábì kárí tó gbé wa wá bí lẹ́nìí. Òkìkí tá à ń gbọ́ lórí ilẹ̀ yìí kò dáa. Òkè àgbẹ̀dẹ lórí ìran wa. Gbàtà yóò gbà wá mọ́ bẹ́ẹ̀ làwọn bàbá wọn, làwọn bàbá wa wá bí ni wọ́n fún wọn níbí. Kálukú ló sì ní kàngun tí wọ́n tulẹ̀ fún kálukú. Kì í ṣe pé orírun wa kọ́ ní bí yìí. Àmọ́ gbàtà yóò gbà wá ní òkè àgbẹ̀dẹ níbi táwọn baba ńlá wa tẹ̀dó sí, ayé ò gbà wá mọ́, bàbá ní ká wá bí. Wọ́n tulẹ̀ fún wa níbí, wọ́n tulẹ̀ fún wa lọ́hùn. Bàbá tí ń jẹ́ bàbá ara la mọ̀ àti bàbá tí ń jẹ́ bàbá Yẹ̀súfù, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà ni wa. Ọmọkùnrin lèmi níbí, gbogbo wa yìí ọmọkùnrin ni wa. Àmọ́ gbà tá à ń gbọ́ làwọn kan jáde níbí pé àwọn kọ́ ni wọ́n nílẹ̀ o, àwọn kọ́ ni wọ́n nílẹ̀ ń bí yìí o. Tá a bá wá bí àbùkù ó kàn wọ́n, wọ́n wá ń gbowó ilẹ̀ tí ò kàn wọ́n nínú ilé ń bí. Àwọn tí wọ́n wá gbà bí náà, àwọn náà wá ń tapá kakaka táwọn ò ní kúrò lórí ilẹ̀ torí pé àwọn bàbá tiwa kọ́ ni wọ́n fún àwọn nílẹ̀ nínú ilé ni wọ́n ti wá fáwọn nílẹ̀ pé káwọn máa kúrò níbí. Wọ́n sì ń gbowó ilẹ̀ yìí, ó sì lé lọ́dún 15 tán tí ń gbowó yìí. Táwa tá a jẹ́ ọmọ àrí nǹkan kan gbà, àwa náà wá ṣe tán báyìí, a fẹ́ gbalẹ̀ wa lọ́wọ́ lọ́wọ́. Bàbá tó bí bàbá wa bí, bàbá ara la mọ̀ bí, ìyá bàbá wa bí ni wọ́n ṣe sàárè wọn sí. Wọ́n lọ tán bá ní káká lọ àmọ́ júwe sàárè fún wọn. Kí ló wá dé tán fẹ́ pàṣẹ lé wa lórí pé àwa wá ṣe tán báyìí láti gbalẹ̀ wa báyìí?
Kí ni ẹ wá fẹ́ kí gbogbo ayé àtàwọn ìjọba, kí ni ẹ fẹ́ kí wọ́n ṣe fún yín?
Káwọn wa dá sí ni.
Wọ́n bá a dá sí kan ràn wá lọ́wọ́.
Wa dá sí ni.
Torí wọn ò ní lọ, wọ́n ti ní àwọn tí wọ́n ń fún wọn lágbára báwọn ò gbọ́dọ̀ lọ, àmọ́ wọ́n ò lọ náà ni. Tọ́lá fẹ́ gbalẹ̀ wa. Àwọn ọmọ ọmọ Ayílára rè lásòkè àgbẹ̀dẹ.
Títì lọ gbà wá láàrin.
Títì ló gbà wá láàrin. Sàárè bàbá wa wà.
Wọ́n jọ bù wá ní.
Wọ́n jọ bù wá nílẹ̀ yìí.
Wọ́n jẹlé wa ní. Wọ́n jẹlé wa ní, wọ́n jọ tulẹ̀ fún kálukú ni, àwọn jọ tulẹ̀ fún ọmọ láyé wò. Ilẹ̀ bàbá ńlá bàbá ẹnìkan kan tulẹ̀ fún kálukú wa.
Wọ́n wá ń gbowó lórí ilẹ̀ tí èṣe ilẹ̀ wọn. Àwọn afẹ́ ká àwọn ìjọba fún wọn ràn wá lọ́wọ́, a ṣe tán láti gbalẹ̀ wa.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ tèmi ni Abdulfatai Aralamu, Búsàrí Aralamu. Bàbá bàbá mi ló ní ibi. Àmọ́ fún ìyàlẹ́nu, a ti fún wọn ní nọ́tìsì pé kí wọ́n kú òbí. Wọ́n kọ̀ wọ́n kú. Ó ti tó nǹkan bí ọdún 2 ní ìsìn tá a ti fún wọn ní nọ́tìsì pé wọ́n kú, wọn kú. Àmọ́ nígbà mo ń gbọ́ awuyewuye lórí pé àwọn kan ń sọ pé àwọn ọ̀tá orísun bàbá bàbá mi, èyí ò lọ́wọ́ mú mi gbé ìgbésẹ̀ ní ìjẹta. Mo wá báwọn tí wọ́n ń bẹ ń bì báyìí, mo ní ẹ̀yin tẹ́ wà ń bì, ẹ palẹ̀ yín mọ́, Fẹ́ lò bí sẹ́mi pé etí tí ń tó bí ọdún 2 ní ìsìn láti fún yín ní wípé kẹ́kọ̀ọ́ nǹkan ẹ kú ẹ palẹ̀ yín mọ́ ẹ̀fọ́ ní ààyè fún ìyàlẹ́nu wọn láwọn ò jíṣẹ́ fún wọn ní bàbá kan wà wípé òun ló ní káwọn mọ́ kú òbí òun sì gbọ́dọ̀ fẹ́ nìkan kan lówó ilẹ̀ ń bì mọ́. Ẹni tí ó sọ wípé kẹ́ ẹ mọ́ kú òbí ẹ wá bá ń tún lọ jíṣẹ́ fún padà wípé nǹkan o, ọmọ ẹni tó ní ilẹ̀ ń lọ wá bá yín wípé kẹ́ ẹ kúrò ní orí ilẹ̀ àfẹ́ lò. Wọ́n sì lọ jíṣẹ́. Nígbà wọ́n lọ jíṣẹ́, wọ́n tún padà wá. Wọ́n ní kí wọ́n wá sọ fún mi pé nǹkan àwọn fẹ́ ṣèpàdé níjẹta. Táwọn bá wá ṣèpàdé níjẹta, tí wọ́n bá bí èmi dá wípé bàbá mi ló ní ibi nítòótọ́, kí wọ́n bá wọn bẹ̀. Èmi náà wọ́n tún ránṣẹ́, mo tún rán wọn padà sí wọn wípé èmi ò ní bá wọn jókòó ìjókòó ìpàdé ọ̀tẹ̀ ní tèmi. Àmọ́ tí wọ́n bá bí ẹnìkan wọn dáa, kókè wàá gbé búlọ́ọ̀kù kó gbé kalẹ̀ ń bì, kó pé òun ló fẹ́ ṣe nǹkan bì. Nígbà náà ni ó ṣètò mọ ẹni onílẹ̀ tó ń tẹnu. Nígbà òdì lánàá yẹn ṣe gbéjà wá nù wọ́n pọ̀ náà ó bò mí bì lánàá. Àwọn mi fi kinní kan yé wọn wípé wọ́n ń wo bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ yàn mí jẹ ni. Wọ́n lè rí mi yàn jẹ.
Kí lẹ́ máa sọ fún sí wọn?
Wọ́n lè rí mi yàn jẹ o.
Láyé Ọlọ́run mú wọn ni.
Wọ́n lè rí mi yàn jẹ o.
Wọ́n kó dìde sí wọn.
Àwọn òkú ọ̀run bẹ́ẹ̀ wọ́n kàn kú ní wọ́n rí mi yàn jẹ o. Ọlọ́run sì gbàgbọ́. Gbogbo tí ń sì ń fa rúkèrúdè tó tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ báyìí, Ọlọ́run bá mi.
Títí tọ́lá wà láà.
Bàbá wa Yusuf wà ní. Bàbá tó bí Imam. Bàbá tó bí bàbá Imam.
Bàbá tó bàbá ìmáàmù òbí tó wà ní.
Bàbá tó bí bàbá Imam ní láti bí sí.
Bàbá tó bí bàbá ìmáàmù.
Tó bí bàbá lè máa mú oní bí.
Ààrẹ yìí ni ẹ dákẹ́ bá wa gbé kẹ̀kẹ́ yẹn. Ẹ bá wa gbé kẹ̀kẹ́.
Láti bí síbí.
Ní àpé gbogbo èyí náà lẹ́lẹ́fẹ́ tún ṣe sí gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó wọn kọ́ tí wọ́n dà.
Níbo tó ni?
Eléyìí ẹ̀gbọ́n bàbá mi ni tí ń jẹ́ Mustapha.
Ẹ̀gbọ́n bàbá yín ni wọ́n ṣe síbí.
Ni wọ́n ṣe síbí. Tí ń jẹ́ Mustapha.
Ẹ̀gbọ́n tó ni?
Eléyìí ìyàwó mi ni.
Ìyàwó wọn ní.
Ìyàwó yín.
Ìyàwó tèmi gangan.
Ìyàwó tí yín gangan ní bẹ́ẹ̀ ń bì.
Ìyàwó tèmi.
Iná wọn fẹ́ gbà. Ibi ẹ̀sìn ìyàwó yín sí wọ́n fẹ́ gbà.
Bí mo sì ìyàwó mi sí ni.
Ìyàwó yín ní bẹ́ẹ̀ ń bì.
Bí mo sì ìyàwó mi sí ni.
Èyí ìfẹ́ lágbára díẹ̀ o.
Kò ní dáa fún un. Dáa fún wọn.
Bí mo sì ìyàwó mi sí ni.
Ó ti tójú ẹ̀ báyìí. Àjọ fún mi.
Bàbá mi ló wà ńbẹ̀. Bàbá mi. Bàbá tó bí mi gangan. Bàbá tó bí mi nú gangan. Tá à ń pè ní tí àmì yù.
Bàbá gbogbo àwọn ojú kìíní ni ẹwọ́n náà bẹ́ẹ̀ ṣe tó ṣe.
Ó ti pẹ́ ni.
Ẹ tún wọn ẹ sì tún wọn ṣe.
Ó ti pẹ́ ni.
Ẹ sì tún wọn ṣe o.
Àní wọn ní wọ́n wú sàré ìyàwó wọn lánàá. Ẹ̀rí pé wọ́n láyà. Ó dàrú fún wọn ni.
Ọmọ wa
Ó dà fún wọn.
Sọ́yá.
Bàbá yín sùn ní.
Níbi bàbá mi sùn.
Ibi ìyàwó yín sùn ní. Ibi bàbá àmọ́mù sùn nù. Bàbá tó bàbá àmọ́mù.
Bàbá tó bí bàbá imam òní bẹ́ẹ̀.
Bàbá tó bí ìyá bàbá bàbá ìyá ìyá bàbá rẹ̀.
Ẹ sọ mẹ́.
Ó bí bàbá lè mọ́ mú.
Ọ̀rọ̀ yìí ti wá dé ojú ọ̀gbagadì báyìí o.
Bàbá bàbá mi.
Bàbá bàbá yín.
Bàbá bàbá mi tó ń jẹ́ ara lámọ̀ níbi wọ́n wà rí. Níbi wọ́n wà ní. Tí wọ́n jẹ́ ara lámọ̀.
Búsàrí Aralamọ̀ ibi wọ́n wà ní. Ìyá bàbá mi ibi wọ́n wà ní. Tá à ń pè ní Jùwéràtù.
Ẹ gbàgbé ilé gangan títì ní
Tá à ń pè Jùwéràtù ibi àwọn wà ní.
Tó ti
Ẹ máa bọ̀.
Nígbà yà
Ìyá bàbá Imam.
Ìyá bàbá ìmáàmù.
Ìyá tó bí bàbá Imam ìyá wa rè.
Ìyá tó bí bàbá.
Tó bí bàbá Imam Yunus Toliat.
Ìyá bàbá rẹ̀.
Ìyá bàbá rẹ̀.
Ó já sí àwù mọ́ òkú onídàá.
Ókè, gbogbo eyín ni wọ́n wá wò pé káwọn gbà mára wọn.
Wọ́n gbà mọ́ra wọn ni.
Àwọn ìjọba náà wọ́n máa rí báyìí. Wọ́n sì lè bá wa dá sí. Bí wọ́n tí wọ́n ń ṣerú rẹ̀ nígbà tó kù bí mẹ́wàá bá ń bẹ láàrin ẹ fẹ́ gbà.
Ẹ̀yin ilé lọ́wọ́ àti
Ẹ̀yin ló lọ́wọ́ àlọ́pàá títí lọ jẹ títí lọ balẹ̀ wa.
Ẹ̀yin wá nígbà ẹ̀yin
Àwọn kékeré tó wá kú wọn lábẹ́ gbà.
Ẹ̀yin lọ́kọ́ wọ́n tulẹ̀ fún gbogbo wa.
Àwọn wọn ní gbogbo ọba wọn.
Ẹ̀yin ọba wọn dùn.
Wọ́n tulẹ̀ fún wa ní o.
Àwọn ọba wọn dúró.
Wọ́n tulẹ̀ fún wa ní o.
Pátápátá àwọn wọn ni o.
Àgbà tí wọ́n fi ń tulẹ̀ àwọn eléyìí ò sí láyé o ìbà.
Ẹ ṣeun bàbá.
Igun tiwa ní.
Ẹ ṣeun, ẹ pẹ́ fún wa. Ẹ ṣeun. Ìjọba ó tún ṣe fún yín, mo tó béèrè lẹ́ẹ̀kan sí.
Mo fẹ́ kí wọ́n gbà mí lẹ̀ lórí wọn lórí àárín.
Wọ́n láwọn èèyàn ń tẹ́tì yín pé wọ́n wá ń bá yín sùkúù.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n láwọn
Gbogbo àwọn ń dà mí láàmú lórí.
Lórí ibi tí ẹ sin ìyàwó yín sí, tí wọ́n sin bàbá yín sí, tí wọ́n sin gbogbo àwọn bàbá bàbá yín sí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n láwọn fẹ́ wó ku wa kú àwọn tí wọ́n ń lù lọ o.
Wọ́n ní ká ó kù wá.
Ah, Ògbómọ̀ṣọ́ wa ti wá ń di nǹkan báyìí o.
Àwọn tí wọ́n tulẹ̀ fún gbogbo wa náà wọ́n jáde.
Níta rí nù o.
Torí wọ́n tulẹ̀ fún wa ní àwa ká ní
Ẹ ṣeun bàbá, ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run.
Àwọn náà kí ni wọ́n tulẹ̀ fún.